Mi tọ́pẹ́, ó ṣe déédéé ọpẹ́ nínú ìgbàgbọ́ mi, nínú mo nígbàgbọ́ lé lórí, inú mo fi ń rìn. Wàláhì, kò fi mí lẹ̀ nígbà kankan. Ṣé Ibrahim, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ni. Ìgbàgbọ́ mi sáà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú mo fi ń ṣe tí mo ń ṣe. Wàláhì tàláhì, mo rí wọ́n tí mo fara mọ́ nígbà tí mi ti mọ ṣé Ibrahim, mo ti rí Ṣé Tìjání. Gba mo rí ṣé Ibrahim báyìí, mo rí Ṣé Tìjání báyìí, mo ti gbà fáànàbí. Khalifa Tìjání ni Tìjání wájà Khalifa Nábì wa Muhammad. Ìgbàgbọ́ mi dúró síbẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń dààmú kiri. Allahu ya Allahu, ọba kó dààmú bá wọn. Wọ́n ṣe ń náwó fáwọn security, bẹ́ẹ̀ náà náwó fáwọn olóògùn, bẹ́ẹ̀ náà náwó fáwọn alágbára lórí tani Ìmọ́lẹ̀ Àdínì Zubairu Muhammad Taofik lọ́ba ní kàkán ṣoṣo tó mì wọ́n, orúkọ ẹni wọ́n fẹ́ gbọ́ mọ́ o. Wàláì tàláì, mo ti stamp ẹ̀, mo ti rẹ́gísítà rẹ̀. Tẹ́ bá gbọ́ táwọn báyìí, ikú yóò tún máa wú sí i ni. Àwọn fọgánẹ́sà yóò máa pọ́ǹpù yín ni, àyà yóò máa já ni, ẹ ò ní bọ́ ń bẹ̀. Ẹrù ẹlẹ́rù tẹ gbẹ sọ̀kalẹ̀. Igi eléra ni mi o, mi ò ṣe gbé gbé mo gbé sọ̀kalẹ̀. Èwo ní dà ìmú láì tí ń dà yín láàmú káàkiri báyìí? Ẹ tó wá ṣe títí tí ẹ̀yin ló tún kúta tó fẹnu ara yín pìtàn mi. Èmi máa ń béèrè kinní kan lọ́wọ́ yín. Fọ́tò bàbá ńlá bàbá yín dà? Ó tiẹ̀ kírun kò kírun, bàbá mi tiẹ̀ tó kírun, ẹ̀ tún rí i. Búsàrí Àlàgbé, ọmọ Mariam Àdìhún, ọmọ Zubairu Àyìnlá, àsìkò tó ọlá tó lọ wálé ló ti dé yìí, kò ní gbàgbàkúgbà. Má sọ pé mi ọjọ́ òun náà lágídí kì í gbà. Ọmọ ọmọ mú mi lọ́rẹ́ fi mí kọ́ yín lọ́rùn ni. Mo ti degun, mo ti degungun yàgbé kọ ajá lọ́rùn nísìnyí, kò ṣeé jẹ, kò sí gbọ́dọ̀ sọnù. Ọlọ́wọ́ bá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ mo ń jẹ tó dùn jù ní búkà, ní restaurant tẹ́ ẹ lè ṣe tó dùn jù nínú jíjẹ, nínú mímu? Òdodo ni, kì í korò. Àtọkà àti gbogbo ara ní ṣiṣẹ́ fún àtẹ̀mí, yóò sì máa gbádùn ní Ọlọ́run. Ẹ wá fìdùnnú sínú ayé mi báyìí. Wàláhì, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Wọ́n tì yín débi pé ẹ̀ ń fúnra ara yín lẹ́tọ́ wá tira yín sí kòtò. Ẹni tó bá bí da kọjáde kókò ló ń ṣe tẹ́ ṣeun. Ní tí mo fi tèmi ń jáde, mo ń sọ tí mo ń ṣe. Olówó ń fara pamọ́ láti sọ pé mi ni wọ́n ń ṣe tí mò ń ṣe. Alágbára náà ń fara pamọ́, ẹ mọ̀jẹ̀ lọ́ba ní kọ́ ọmọ pé mi ni. Àwọn kéékèèké tẹ tó kó sára, mo ti sọ fún wọn wípé asínwín ni wọ́n, àwọn wèrè sì ń jó lọ́wọ́. Mo ń wòran àwọn wèrè lọ́wọ́, mi ò tí ì wò tán nínú agbo. Onígbà táwọn wèrè tó wà lójú agbo bá jó tán, màá ṣẹ̀ wá pẹ̀yà asínwín síbẹ̀, màá máa wò yín bí fídíò. Ẹ máa wọlé yìí lọ o. Ìbànújẹ́ ọkàn lẹ́mọ̀ wà, torí pé kí ni mo gbẹ́kẹ̀lé Ọlọ́run Ọba ní lé mi kálẹ̀ káàkiri. Búsàrí ti lọ rèé kírun ní mọ́sálásí ọjà àgbò àbí sálá kọ̀ọ̀kan tó kírun sẹ́lẹ̀ tí wàá ní kọ́ máa ṣe ìmáàmù lọ wàá lọ. Ó ti lọ, ó ti lọ. Àwọn tó fẹ́ kó sí mọ́tò ni wọn ò tí ì pé, àti nílé àti lẹ́yìn odi tí ń kó sínú mọ́tò tó yẹ kí wọ́n sorí burúkú. Táyọ̀ ní gbúrò wọn mọ́gbà àti ẹ̀ ń pè yín láàfà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣẹ bẹ́ẹ̀ ṣe rí nìyí. Wàláì tàláì, bó ti ṣe rí nìyẹn.
Àwọn tó sì wà nílùú, àwọn tó gbé nǹkan jẹ lẹ́yìn ìlú, tó gbókùn wọn wálé ní ọ̀pọ̀, tàbí kán sin wọn sọ̀hún. Àwọn tó sì sá jáde lọ́pọ̀ ilẹ̀ fi lè yọjú. Ẹ jáde síta, ẹ jáde. Ẹgbẹ́ yìí tẹ̀ fẹ́ràn ìlú rẹ̀. Ghandi sì ti dé, yóò rẹ́yìn gbogbo yín. 25 years working project tó ní vision tó ní ẹ mọ gbélé gbọ́ ni, ẹ ò ní kú. Wàláhì, Ọlọ́run ní tètè gbẹ̀mí yín, àmọ́ ẹni lè rìn jáde mọ́ lórí ìjókòó ní ìbànújẹ́ tí mo bá yín, kò ní gba ojú yín torí pé máa rí wò lórí tẹlifíṣàn, sì máa wò lórí íńtánẹ́ẹ̀tì. Zubairu Muhammed Taofik lọ́ba níkà. Ìjáyà fún gbogbo àwọn olórí burúkú, ìjáyà fún gbogbo àwọn alábòsí, ìjáyà fún gbogbo àwọn afá olórí burúkú. Mò ń bọ̀ wá, ẹ ti gún mi lábẹ́rẹ́, mi ò ní fi yín lọ́rùn lẹ̀ àfi tẹ́ bá gbẹ́rù ẹlẹ́rù tẹ́ gbé ẹ sọ̀kalẹ̀. Ẹ̀yin kọ́ lẹ ní ẹ jùlẹ̀ kẹ́ bẹ́sẹ̀ sọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́mi ní tí máa fún yín nù, torí pé ẹ ní kankan tẹ́lẹ̀ fi mí ṣe. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.